Ẹ̀kọ́ gbóná jìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà ẹ mọ́ yọ̀mú. Ẹ wò ó, a ṣèbá onílé bẹ́ẹ̀ la ṣèbá àlejò.
Bẹ́ẹ̀ni o.
Ẹ̀yin àgbààgbà alẹ́ káàárọ̀ òjíire tẹ́ ẹ ra gbà yí ilẹ̀ Yorùbá ká, gbogbo yín pátápátá ńlá júbà o.
Bẹ́ẹ̀ni o.
Olódùmarè, ọba tí kì í wí fúnni tẹ́lẹ̀ kó tó yí nǹkan po fúnni, ọba tí ń gba fìlà lórí ẹ̀gbọ́n tí fi ń dérí àbúrò, àmọ̀síbá.
Kábíyèsí o. Ajúbà o.
Bàbá mi jìgbìnì bí àti àkún, olórí aládé gbogbo nílẹ̀ Yorùbá, kábíyèsí ọba Adéyẹyè ní ìtàn Babátúndé Àkàndé Ògúnwùsì, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọ̀ọ̀ni ìlú Ilé-Ifẹ̀, ọmọ Gíẹ̀sì Ìjànà, ọmọ Adébóyè Ìpólé, erinlákàtàbù dóòlé ìmọ̀rẹ̀ àgbàdà àkìtìkórí ọ̀run òkẹlẹ́bọ, àṣìbà lọ́dọ̀ ẹ̀yin náà ká tó wọlé ọ̀rọ̀ lọ o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o. Ọ̀kàrẹ̀láì. Bàbá ajúbà o, Ajúbà o.
Ẹ̀yin lẹ́ni mọ̀ wí wípé kò ní hun mí.
Bẹ́ẹ̀ni.
Màwí màwí kan kì í pòwìwí, iṣu sísun kan kì í hun ná, èkúkéèkù kan kì í hun àdá.
Pínrín-pínrín. Bẹ́ẹ̀ni. Kò lè hun.
Ẹ̀yin ìyá mi arógbá aṣọ mọ́ balẹ̀, ẹ̀yin òwìwí alásọtẹ́lẹ̀ iye àwọn àgbàlagbà, àṣìbàdọ́dọ̀ ẹ̀yin náà ká tó wọlé ọ̀rọ̀ lọ o.
Sáàkì o. Bẹ́ẹ̀ni o.
Ẹ dákun dábọ̀, ẹ má jẹ́ òun wá o.
Ẹ má jẹ́ òun wá.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, ọmọ tí làpálàpá mú lórí tó tún wá lọ ń ṣeré nínú ilé àlàpà, táwọn ènìyàn wá ń bọ̀mọ̀ òun wí tí wọ́n á ń sọ wípé kí ló fa pálapàla.
Ó dán lóhùn.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, ó yẹ kéèyàn fi irú ọmọ bẹ́ẹ̀ sílẹ̀ ní o, torí pé ọmọ tí ó lapa láyé kò ní bá wọn ṣeré nínú ilé àlàpà o.
Ọbẹ̀ bí. Bẹ́ẹ̀ni. Òdodo ọ̀rọ̀ ni.
Níbo gan là ń lọ nínú fọ́nrán tọ̀tẹ̀ yìí? Ìlú kan ń bẹ nílẹ̀ káàárọ̀ òjíire, ìlú ọ̀hún la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ yìí o.
Sáwo.
Báwo la ṣe tẹ̀lú yìí dó? Báwo lorúkọ ìlú yìí gan ṣe wáyé? Àwọn wo ló tẹ̀lú yìí dó gan? Kí ni àwọn àṣírí tó pamọ́ nípa ìlú yìí? Ìwọ̀nyí àtàwọn mìíràn lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Bẹ́ẹ̀ni.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kàrẹ̀láì.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, ó yá, jẹ́ àṣẹ pápá tí wọ́n ń ṣe ní pápá torá àràrà dúró pàápàá, àwa ò sì ní farapa o.
Ọ̀dọ́ lóhùn. Pínrín-pínrín.
Ẹ wò ó, ìlú kan ń bẹ nílẹ̀ káàárọ̀ òjíire torúkọ ẹ̀ ń jẹ́ Àkúrẹ́. Ọba ni wọ́n ń jẹ nínú ìlú ọ̀hún.
Bẹ́ẹ̀ni.
Orúkọ iye ọba ìlú yìí là ń pè ní Déjì ìlú Àkúrẹ́.
Òdodo ọ̀rọ̀ ni.
Báwo lorúkọ yìí ṣe wáyé? Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe tá a sì fìdí ẹ̀ múlẹ̀, ẹnìkan ń bẹ torúkọ rẹ̀ ń jẹ́ Ọmọlójú.
Bẹ́ẹ̀ni.
Ìyàngìdì lórúkọ bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun sì ni olórí àti adarí agbègbè kan tí wọ́n ń pè ní Ìpalẹ̀fà.
Ìpalẹ̀fà.
Ìpalẹ̀fà ní orúkọ agbègbè náà ń jẹ́ nígbà náà. Ó sì fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn agbègbè mìíràn bíi Ìgàn, Ìlérù àti Odòpẹ̀tù.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn agbègbè yìí náà ló ní ẹni tó ń darí wọn nígbà náà.
Kò sí rọ́ńbẹ́.
Ṣùgbọ́n láwọn agbègbè wọ̀nyí, wọ́n gbìyànjú láti yan ẹni tí yóò wà gẹ́gẹ́ bí adarí gbogbogbò.
Bẹ́ẹ̀ni.
Ọmọlójú àti ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀rọ̀ Kùtù lẹ́ni tó gbajúmọ̀ tó sì dàgbà jù ní gbogbo agbègbè ọ̀hún. Àwọn méjèèjì sì ń fojoojúmọ́ jà sí ẹni tí ó darí o. Ẹ mọ́ gbàgbé pé kò tíì síbi tó ń jẹ́ Àkúrẹ́ nígbà náà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n lọ́jọ́ kan, Ọmọlójú ń roko ojú ọ̀nà ní agbègbè ẹ̀ tó ń jẹ́ Òpalẹ̀fà. Ibi tó ti ń roko ọ̀hún lọ́wọ́, ìlẹ̀kẹ̀ tó fi sọ́wọ́ bá já o. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, ìlẹ̀kẹ̀ ọwọ́ ńlá ń pè ní àkún nílẹ̀ káàárọ̀ òjíire.
Ọ̀nbẹ́ ń bì. Bẹ́ẹ̀ni.
Àkún yìí ló já lọ́jọ́ náà lọ́hùn-ún. Ṣùgbọ́n nítorí pé àkún yìí ṣàdédé já ni, kì í ṣe pé wọ́n fi agídí já. Bá a bá fẹ́ sọ eléyìí, Yorùbá sọ wípé ó rẹ́ ni.
Òdodo ọ̀rọ̀ ni.
Àkún yìí rẹ́ ni o. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, Àkúnrẹ́, Àkúnrẹ́, ibi tí àkún ti rẹ́ ń ló di Àkúrẹ́.
Ọ̀dọ́ lóhùn.
Òun la sì dàpè tá à ń pè ní Àkúrẹ́ lọ́jọ́ tòní o. Bí ìlú Àkúrẹ́ ṣe gborúkọ nìyí. Ẹ wò ó, àkún tó rẹ́ lọ́wọ́ Ọmọlójú ló bí orúkọ ọ̀hún. Ọmọlójú sì fi ara rẹ̀ jẹ́ Alákúnrẹ́ ti ìlú Àkúrẹ́ nígbà náà.
Ọ̀kàrẹ̀láì.
Ibi tí àkún ti rẹ́ lọ́jọ́ náà wà láàrin Ìsìnkàn àti Òkè Àró tí ń bẹ lójú ọ̀nà Àràkalẹ̀ nílùú Àkúrẹ́ lọ́jọ́ tòní o.
Òdodo ọ̀rọ̀ ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀, ọmọ ẹkùn lórúkọ ọba àkọ́kọ́ nílùú Àkúrẹ́.
Mo ń dán lóhùn.
Ẹkùn lórúkọ bàbá ẹ̀, eléyìí tí ń ṣe ọ̀kan lára àwọn ọmọ bíbí inú Odùduwà.
Kò sí rọ́ńbẹ́.
Nínú ìwádìí tá a ṣe, ọmọ ẹkùn wà nínú ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọn ò tí ì bí sóde ayé tí ẹkùn bàbá ẹ̀ fi papòdà.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n bí i tán, Odùduwà bẹ̀rẹ̀ sí ní pe ọmọ yìí ní Ọmọrẹ̀mílẹ́kùn ọmọ ẹkùn, ìyún ọmọ tí ẹkùn bí. Ọmọ tẹkùn bá sì bí nílẹ̀ Yorùbá, ẹkùn ni ó jọ o.
Bẹ́ẹ̀ni. Ó di dandan.
Ọmọ yìí jọ bàbá ẹ̀ dáadáa. Èyí ló sì fà á tí Odùduwà bàbá bàbá ẹ̀ fi tọ́jú ẹ̀ dáadáa.
Ọ̀dà báun.
Ìgbà tí ọmọ ẹkùn ń dàgbà, àgbàlá Odùduwà ní tí máa ń ṣeré.
Bẹ́ẹ̀ni.
Àwọn ènìyàn á sì máa pè é ní ọmọ ẹkùn. Eléyìí sì jẹ́ àmì tá a fi ń dá Déjì ìlú Àkúrẹ́ mọ̀ lọ́jọ́ tòní o.
Bẹ́ẹ̀ni.
Àrólé ìjìnlẹ̀ nígbà tọ́mọ ẹkùn dàgbà, ibì kan ń bẹ tó ń jẹ́ Ìnàmúlẹ́gbẹ̀ẹ́ Ilé-Ifẹ̀.
Ọ̀dọ́ lóhùn.
Ibí yìí ni gbogbo ọmọ àti ọmọ ọmọ Odùduwà ń gbé nígbà náà.
Òdodo ọ̀rọ̀ ni.
Ẹ wò ó, bí oníkálukú ṣe ń dàgbà tí wọ́n ń tójú bọ́, bẹ́ẹ̀ náà ni wọ́n ń kúrò nílùú Ilé-Ifẹ̀ láti lọ tẹ̀lú wọn dó.
Bẹ́ẹ̀ni. Òdodo ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ ni.
Ìgbà tó kan ọmọ ẹkùn náà láti jáde kúrò nílùú Ilé-Ifẹ̀, Odùduwà wá pinnu láti ṣe ìdánwò ìfaradà fún un.
Ó dáa báun.
Odùduwà ní kí wọ́n fi ọmọ ẹkùn sínú ilé kékeré kan tí ò ní fèrèsé.
Kí ló dé?
Ó ní kí wọ́n fún ní àjà. Ó sì wà nínú ilé ọ̀hún fún odidi ọjọ́ 7. Lákòókò ìdánwò ìfaradà yìí ni ọmọ ẹkùn pa eku ẹdá pẹ̀lú àjà tó wà lọ́wọ́ ẹ̀.
Ó káre láé.
Lẹ́yìn ọjọ́ 7 tí ọmọ ẹkùn jáde tó sì fi àjà pa eku ẹdá nínú ilé tí ò ní fèrèsé, wọ́n bẹ̀rẹ̀ sí ní pè ní àfi àjà pa eku ẹdá, tí wọ́n dàpè ní àjàpadà títí dọjọ́ tòní. Eléyìí sì ní ọdún ilé ìfúnta tí wọ́n ń ṣe lọ́dọọdún nílùú Àkúrẹ́ títí dọjọ́ tòní láti máa fi ṣèrántí ẹ̀, níbi tọ́ba ó ti wà nínú ààfin fún odidi ọjọ́ 7 láì jáde síta o.
Òdodo ọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ni.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Bí àwọn ọmọ Odùduwà ṣe ń jáde kúrò nílùú Ilé-Ifẹ̀, Àjàpadà náà béèrè ẹ̀bùn lọ́wọ́ bàbá bàbá ẹ̀ gẹ́gẹ́ bó ti fún àwọn tó kù.
Báun, ó dá báun.
Lákòókò yìí, Odùduwà ti pín gbogbo ẹ̀bùn tán o.
Ó parí.
Ó wá fún Àjàpadà ní aṣọ ogun kan. Aṣọ ọ̀hún là ń pè ní ẹ̀wù ògélé.
Ẹ̀wù ògélé.
Ẹ̀wù yìí ni Àjàpadà máa ń wọ̀ fi ṣọdẹ pẹ̀lú adé onílẹ̀kẹ̀ kan. Lẹ́yìn èyí, Àjàpadà.